Kí làwọn obìnrin tó ń jáde láì wọ kọ́mú àti pátá fẹ́ẹ́ gbà ńbẹ̀ ná? Ògèdè aláìnítìjú, abanilójújẹ́ gbogbo. Ìbàjẹ́ ń ṣe bẹ́ẹ̀ dẹwà, aburú ń ṣe bẹ́ẹ̀ di nǹkan àmúṣoge láwùjọ wa lásìkò yìí pẹ̀lú báwọn obìnrin aláìlójútì ṣe ń jáde sígboro láì wọ kọ́mú àti pátá. Kókó orí ọmú di nǹkan téèyàn kò ní tẹjú máyà obìnrin kó tóó máa rí i kiri. Ìdí bàlàbàlà dìran àwòtúnwò káàkiri ìlú. Wọ́n sọ ìranù di nǹkan iyì nítorí àìnítìjú. Àtọmú pẹlẹbẹ àti rogodo, àtìdí bàǹbà àti rẹpẹ̀tẹ̀, ẹ ò ní rìn jìnnà kẹ́ ẹ tóó máa rírú ẹ̀ kiri ilẹ̀ yìí. Wọ́n ń bayé jẹ́ sí i bójúmọ́ ṣe ń mọ́ ni. Ìwà rádaràda yìí kò mà mọ́ ládùúgbò àbí ìgboro nìkan. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin ti ń ṣe bẹ́ẹ̀ láwọn iléèwé gíga wa. Àìpẹ́ yìí ni àwọn olórí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé pólì ìjọba àpapọ̀ tó wà nílàró nípìnlẹ̀ Ògùn ni wọ́n fi àtẹ̀jáde síta tí wọ́n fi kìlọ̀ fáwọn akẹ́kọ̀ọ́bìnrin wọn, àwọn tí wọn kì í wọ kọ́mú àti pátá wá síléèwé. Wọ́n ní kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀. Wọ́n lẹ́ni táwọn bá tún gbá mú tó ń ṣèdí bàlàbàlà kiri ọgbà, tó ń ṣọmú ṣonṣo àbí rogodo wá síléèwé, tó fẹ́ẹ́ bayé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn ọ̀gá iléèwé jẹ́ pẹ̀lú àìlójútì tiẹ̀, wọ́n láwọn yóò firú ẹni bẹ́ẹ̀ jófin tó yẹ ni. Ṣé ẹ rí i pé ṣàkíṣàkí ti dádìí? Ṣó yẹ kírú àtẹ̀jáde bí èyí tiẹ̀ wáyé rárá? Bí kò bá jẹ́ pé àwọn ọmọbìnrin tó ń hùwà àìlójútì yìí ti pọ̀ nínú ọgbà, kó tóó di pé wọn yóò mú ọkùnrin dáràn tàbí dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run làwọn yẹn fi gbé òfin jáde fún wọn. Ká wọṣọ ká tún wà níhòòhò bí èyí. Aláìlójútì, aláìlẹ́kọ̀ọ́ obìnrin ní jẹ̀bi irú ẹ̀. Àwọn ni wọ́n ń gbé ọmú kiri láì wọ kọ́mú, bóyá ọlọ́mọge ni tàbí abilékọ. Èèyàn tó bá lójútì, tó jẹ́ ọmọlúàbí kò ní máa jáde kúrò nílé kó má wọ pátá àti kọ́mú lóbìnrin. Ṣùgbọ́n bí èèyàn kò bá ti lójútì, kò ní síwà ìbàjẹ́ tí kò ní lè hù. Aburú gbogbo tí wọ́n bá ń ṣe ni wọn yóò máa pè ní fáàrí. Ó dìgbà tí wèrè bá fọwọ́ tẹlòmíì lọ́yàn nínú wọn tàbí tó bù wọ́n nídìí tó ń ṣe bàlàbàlà yẹn so kí wọ́n tó mọ̀ pé adójútini làwọn jẹ́ láwùjọ obìnrin. Ẹ̀yin arìnhòhò, àbí ẹ ò mọ̀ pé ìhòhò lẹ̀ ń rìn láì wọ kọ́mú àti pátá? Bẹ́ẹ̀ ò bá mọ̀ tẹ́lẹ̀, kẹ́ ẹ tètè mọ̀ báyìí. Ṣé kò yé yín pé wọn kò déédé pè é ní kọ́mú ni? Kó ọmú kọ́mú ṣe gírí. Kó ọmú kó o níyì. Wọ pátá kó o yéé gbọn gbogbo ẹ̀ káàkiri. Ìranù ni. Àwọn ọkùnrin tí kò lẹ́tọ̀ọ́ sí ọ, àwọn ni wọ́n ń wò ọ́, ẹ̀ṣẹ̀ ló sì fi ń dá sílẹ̀ fún wọn lọ́rùn. Tí ṣóńṣó orí omi bá ti ń hàn níta, òun ló ń fà á tí wọ́n fi ń fipá bá ẹlòmíì lò pọ̀. Bá a ṣe rìn la ṣe ń kó ni. Kì í ṣe pé à ń gbè lẹ́yìn àwọn afipábánilòpọ̀ o. Rárá o. Ṣùgbọ́n lára àwọn ohun tó ń fa ìwà burúkú yìí ni kóbìnrin wọṣọ àbùkù, kó má wọ kọ́mú, kó má wọ pátá, kó sì máa rìn káàkiri lójú àwọn ọkùnrin tí wọ́n dá pé dáadáa lọ́kùnrin. Ọ̀ràn lẹ̀ ń dá sí wọn lọ́rùn tẹ́ ò bá mọ̀. Ẹ̀ṣẹ̀ burúkú ni wọ́n sì ń kọ sílẹ̀ fún yín lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ń ṣokùnfà aburú lórí ilẹ̀. Ohun tí kò yé yín ni pé yẹ̀yẹ́ làwọn ọkùnrin máa ń fi irú yín ṣe. Wọ́n lè má sọ kò yín lójú bí wọ́n bá ti rí i pé ẹ wà níbẹ̀, ẹ sì lè gbọ́. Wọ́n wá dá yẹ̀yẹ́ yín sílẹ̀ nígbà tí ẹ bá sí níbẹ̀ mọ́. Wọ́n á ní aláìlójútì obìnrin ni yín, àṣà ni yín. Ta ni yóò fẹ́ oníranù tó ń fọmú ta káìtì níyàwó? Eṣinṣin ní í yọwọ́ omi. Ọkùnrin gidi kì í bá aláìlójútì obìnrin ṣe. Ẹ ò tiẹ̀ wá fẹ́ mọ bọ́mú ọ̀hún ṣe rí tẹ́ ẹ fi ń ṣí i káyé. Ọmú tó ti dẹnu kọlẹ̀ lẹlòmíì tún fi ń ṣe fáàrí òfo ní títì. Ìdí ẹlòmíì kò ní ṣéèpù gidi, gbákugbàku ni. Òmíì á pẹlẹbẹ mára olóòtú ẹ̀, tẹlòmíì á sì shoot out bíi pé ogun láyé. Àwọn ìdí fake tó jẹ́ rọ́bà ni, àwọn ìdí liposuction àdáàdá gbogbo. Àbí ká dúpẹ́ lọ́wọ́ aṣọ tó ń bòṣe ìdí, ṣebí onírúurú ìdí là bá máa rí, bíi kókó, bíi éwo, bí ìkùkù, bí àgbáàrín. Aṣọ ló ń bòṣe ìdí, pátá gidi ló ń kó o dọ́ba fóbìnrin. Ìgbà tẹ́ ẹ wá fẹ́ pojú ayé dà bí èyí, tẹ́ ẹ fẹ́ fàìlójútì báyé jẹ́, adìẹ tó ṣu tí ò tọ̀ lọ̀rọ̀ yín o, ara ẹ̀ ló wà. Ẹ má jẹ́ kó dìgbà tíjọba yóò gbé òfin kalẹ̀ pé kí wọ́n máa kó yín lọ sóko ibi ìjìyà. Àbí ẹ rò pé kò ṣeé ṣe ni? Ṣé ẹ rántí pé wọ́n ti ń kó àwọn aláṣọ èṣù bìlèké láwọn ìpínlẹ̀ kan nígbà kan rí? Èyí tẹ́ ẹ tún rawọ́ lé yìí ni yóò jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ padà. Kó tóó di bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin tẹ̀ ń hùwà rádaràda yìí, ẹ yéé ṣe bẹ́ẹ̀. Ẹ máa rántí pé ẹni iyì lobìnrin, àpélọ́lá. Dignity kò ṣeé fowó rà. Ìwà ẹni la fi ń ní, ìjọmọlúàbí la fi ń ní. Tẹ́ ẹ bá rọ́mọlúàbí lóbìnrin tó níyì, kò ní gbé ṣóńṣó orí ọmú síta níta kí tajá tẹran lè máa pè é. Àwọn èèyàn tí kò mọyì ara wọn, àwọn ni wọ́n ń gbèdí jáde láì wọ pátá gidi.
Abanilójújẹ́ lobìnrin tó ń gbọ́mú jáde láì wọ kọ́mú, aláìlójútì ló ń gbèdìí jáde láì wọ pátá sí. Bẹ́ ẹ bá rí wọn, ẹ ní ọ̀rọ̀ ṣùnùkùn ló sọ bẹ́ẹ̀, a ò yọ́ ọ wí. Àwọn ni kí wọ́n yéé ṣèbàjẹ́ lórí ilẹ̀ nítorí ìbínú Ọlọ́run àti tàdániwáyé ni o, kò jù bẹ́ẹ̀ lọ.